Àwọn aráàlú ń bínú sí ọba ìlú Ìlaró. Ariwo àwa ò ní lè gbà á, bó lè dogun kó dogun, bó lè dìjà kó dìjà làwọn aráàlú kan tí wọ́n ń pè ní Pàháyì nílùú Ìlaró níjọba ìbílẹ̀ Yewa South nípínlẹ̀ Ògùn ń kọ́ lásìkò tí wọ́n ń ṣèwọ́de ìfẹ̀hónúhàn wọ́ọ́rọ́wọ́ láàrin ìlú náà lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 28 oṣù kẹjọ ọdún yìí. Kókó ohun tó ń bí wọn nínú sí Olú tìlú Ìlaró, Ọba Kẹ́hìndé Olúgbénlé, ní bó ṣe fọwọ́ líle tí ọjà ìgbàlódé kan tí Sẹ́nẹ́tọ̀ Ọlámilékan Solomon Yáyì kọ́ sínú ọgbà iléèwé Pólì Ìlaró nípínlẹ̀ Ògùn, àti bí Ọba Olúgbénlé ṣe rọ baálẹ̀ ìlú Pàháyì ẹni ọ̀wọ̀ Emmanuel Ẹkùnọlá nípò rẹ̀ nítorí ọ̀rọ̀ ọjà náà. Aláròye gbọ́ wípé lọ́mọdé àti lágbà ìlú náà ni wọ́n já ewé lọ́wọ́ láàárọ̀ kùtùkùtù ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ yìí, tí wọ́n sì ń fi ẹ̀dùn ọkàn wọn hàn sí ìgbésẹ̀ Ọba Olúgbénlé náà. Wọ́n wá rawọ́ ẹ̀bẹ̀ síjọba ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, wípé kó bá àwọn pe ọba aláyé yìí sí àkíyèsí nípa ọ̀rọ̀ náà kó tó di wípé rògbòdìyàn ńlá máa ṣẹlẹ̀ láàrin ìlú lórí ìgbésẹ̀ ọba ọ̀hún. Àwọn ará ìlú náà tiẹ̀ tún fẹ̀sùn kàn ọba yìí wípé èyí tí ìbá fi dunnú sí bí Sẹ́nẹ́tọ̀ Ọlámilékan Solomon Yáyì ṣe kọ́ ọjà ìgbàlódé olówó iyebíye ọ̀hún fáwọn tí ìdàgbàsókè gidi sì ń dé bá wọn, ṣe ni inú rẹ̀ kò dùn sí i. Ọ̀gbẹ́ni Délé Tóògùn, tí í ṣe ọ̀kan pàtàkì lára àwọn ọmọ ìlú náà tó gbà láti bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìwọ́de ìfẹ̀hónúhàn wọ́ọ́rọ́wọ́ náà, ṣàlàyé báyìí wípé fún àìmọye ọdún sẹ́yìn báyìí ní ìdàgbàsókè kankan kò ti dé bá ìlú Pàháyì, ṣùgbọ́n láìpẹ́ yìí tí Sẹ́nẹ́tọ̀ Ọlámilékan Solomon Yáyì tó ń ṣojú ẹkùn Ògùn West tó jẹ́ ọmọ ìlú Pàháyì bẹ̀rẹ̀ sí í ṣe àwọn ètò ìdàgbàsókè kan bíi kíkọ́ tẹ̀sán ọlọ́pàá, ọjà ìgbàlódé, ojú ọ̀nà tó já geere, ilé ìwòsàn ìjọba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ sáàrin ìlú náà ní inú ti bẹ̀rẹ̀ sí ní bí Ọba Olúgbénlé, tó sì ń wá gbogbo ọ̀nà láti dojú ìjà kọ àtàwọn ará ìlú náà. Gbàrà táwọn ètò ìdàgbàsókè ọ̀hún ti ń wọnú ìlú Pàháyì nínú Ọba Olúgbénlé kò ti dùn sí i. Èyí ló fà á táwọn iṣẹ́ ìdàgbàsókè mìíràn lára èyí tí wọ́n dáwọ́lé kò ṣe tí ì parí o, nítorí tí àwọn agbaṣẹ́ṣe tó ń ṣe wọ́n ń pa á tì. Lára àwọn ẹ̀sùn mìíràn tí wọ́n tún fi kan Ọba Olúgbénlé ní bó ṣe fòfin de ọdún ìṣẹ̀ǹbáyé kan tí wọ́n ń pè ní Pàháyì Day, èyí táwọn ará ìlú náà máa ń ṣe lọ́dọọdún báyìí. Wọ́n ní níwọ̀n ìgbà tó jẹ́ wípé ìlú olómìnira nílùú Pàháyì jẹ́, Ọba Olúgbénlé kò lẹ́tọ̀ọ́ láti ṣe bẹ́ẹ̀, pàápàá jùlọ nígbà tó jẹ́ wípé kí ọba náà tó bọ́ sórí àpèrè àwọn baba ńlá rẹ̀ làwọn ti ń ṣe ayẹyẹ ọdún náà nílùú Pàháyì. Wọ́n fi kún un pé báwọn tọ́ọ̀gì èyí táwọn agbófinró kan ń ṣèrànlọ́wọ́ fún ṣe wáá fọwọ́ líle lé àwọn oníṣòwò tí wọ́n ń ta ọjà nínú ọjà ìgbàlódé eléyìí tí Sẹ́nẹ́tọ̀ Ọlámilékan Solomon Yáyì kọ́ fáwọn ará ìlú Pàháyì kúrò, tí wọ́n sì ti gbogbo ọjà náà pa pátápátá ń bí àwọn nínú. Yàtọ̀ sí wípé wọ́n ti ọjà náà pa, wọ́n ní Ọba Olúgbénlé tún yọ baálẹ̀ ìlú náà, ẹni ọ̀wọ̀ Emmanuel Ẹkùnọlá, lọ́jọ́ keje oṣù kẹjọ ọdún yìí nípò rẹ̀ nítorí tí wọ́n fẹ̀sùn kàn wípé ó lọ́wọ́ sí bí wọ́n ṣe kọ́ ọjà ìgbàlódé náà sínú iléèwé Pólì Ìlaró láì jẹ́ wípé òun gbọ́ sí i. Wọ́n ní orí ilẹ̀ tí Sẹ́nẹ́tọ̀ Ọlámilékan Solomon Yáyì kọ́ àwọn ọjà náà sí jẹ́ ti ìlú Pàháyì, àti pé gbogbo ìlànà tó yẹ ni Yáyì gbà kó tó di wípé ó kọ́ àwọn ọjà náà. Lẹ́yìn èyí ni sẹ́nẹ́tọ̀ ọ̀hún fa ìṣàkóso ọjà yìí lé baálẹ̀ ìlú Pàháyì lọ́wọ́ wípé kóun àtàwọn kan máa ṣe àkóso rẹ̀ lọ. Wọ́n wá rọ gómìnà ìpínlẹ̀ náà, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, wípé kó bá àwọn dá sọ́rọ̀ náà kó tó di èyí tó máa lágbára jù báyìí lọ. Àmọ́ ṣá, bá àròyìn tìlú Ìlaró, Olóyè Abusata Ahmed, tí bẹnu àtẹ́ lu ẹ̀sùn tí wọ́n fi kan Ọba Olúgbénlé. Ó ní orí adé náà kò mọ nǹkan kan nípa bí wọ́n ṣe ti àwọn ọjà náà pa rárá. Bákan náà ló rọ àwọn ará ìlú náà wípé kí wọ́n gbìyànjú láti yọjú sí ààfin Ọba Olúgbénlé lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 29 oṣù kẹjọ ọdún yìí fún ìjíròrò lórí ọ̀rọ̀ náà, kí wọ́n sì wá ojútùú sọ́rọ̀ ọ̀hún lójú ẹsẹ̀. Igbákejì ọ̀gá àgbà iléèwé Pólì Ìlaró nípínlẹ̀ Ògùn, Lukman Lasisi, ní lóòótọ́ ni Sẹ́nẹ́tọ̀ Ọlámilékan Solomon Yáyì ṣètò bí ọjà ìgbàlódé náà ṣe di kíkọ́ sínú ọgbà iléèwé náà, ṣùgbọ́n kì í ṣe fáwọn ará ìlú Pàháyì nìkan ló kọ́ fún. Ó ní gẹ́gẹ́ bí àwọn ìwé ẹ̀rí tó wà lọ́wọ́ mi, ilẹ̀ tí wọ́n kọ́ àwọn ọjà náà sí kì í ṣe tàwọn ará ìlú Pàháyì, ìjọba orílẹ̀-èdè yìí ló ní. Wọ́n kọ́ àwọn ọjà náà fáwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ iléèwé náà ni, kì í ṣe fáwọn ará ìlú nìkan.